Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba kan ṣoṣo tí ń bẹ, òun náà sì ni ọba kankan tí ó máa bẹ lọ láéláé. Abẹ́ àrọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ògbéǹda òkèèyàmù. Èyí tí a fi rárá wa létí ní òní, òun náà ni nípa tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpè ní ọkàn ò balẹ̀, ọkàn ò balẹ̀. Alukurani mímọ́ ó pe àkíyèsí wa pé ní ó yẹ kí gbogbo wa ká jẹ́ àwọn tí à ń ṣọ́ ẹ̀mí ara wa, kì í jẹ́ pé ní ká jẹ́ kan náà tí ń pa ẹ̀mí ara ẹni. Àwọn alábòsí tí wọ́n wà nílùú lónìí nísìn tí wọ́n ń kọ́ àwọn èèyàn, kì í ṣe gbọ́mọgbọ́mọ ni wọ́n gbẹ̀yàn gbẹ̀yàn tẹ́ ń fi ń gbowó, tó wá ti di ajé, ó ti di kátàkárà. Èyí tó wá tún kẹ́yìn tó burú jù ní pé ní àwọn ilé ẹ̀kọ́ wa, àwọn ilé ẹ̀kọ́ wa, àwọn èèyàn tí ń lọ rẹ̀ kó àwọn ọmọ ní skul nílé ẹ̀kọ́ láti fi gba owó. Ó ṣẹlẹ̀ ní Chibok, ó ṣẹlẹ̀ ní Kankara, ó tún ṣẹlẹ̀ ní Kagara láìpẹ́ níjẹta òní. Skul tí ń bẹ, ilé ẹ̀kọ́ tí ń bẹ fún ìtólé ní 62 ọdún, 62 ọdún ní skul tí ń bẹ. Àwọn èèyàn lọ bẹ níjẹta, wọ́n lọ rí kọ́ tó kó, wọ́n ń retí ká fún wọn lówó. Ọkàn wa balẹ̀, ẹni tí ń bá lọ nínú ìgboro ọkàn ò balẹ̀, tí ń bá rìnrìn àjò ọkàn ò balẹ̀. Níta gbọ́dọ̀ ṣe ní pé ní ká mọ̀ ìpè ní iṣẹ́ gbogbo wa ni. Àwọn òjíṣẹ́ ńlá Ọlọ́run wọ́n ṣe àdúrà, Ànábì Ibrahim ó ṣe àdúrà ìpè ní kí Ọlọ́run ọba kó ṣe ìlú Mẹ́kà, kó ṣe nílùú ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run sì gbàdúrà rẹ̀ ní Suratul Ali Imran. Ó ní dájúdájú ẹni ó bá wọnú Mẹ́kà ọkàn rẹ̀ ó balẹ̀, kò ní fòyà, kò ní bẹ̀rù, kò ní páyà. Bákan náà gbogbo àwọn òjíṣẹ́ ńlá Ọlọ́run wọ́n ṣe àdúrà. Ànábì Yusuf ó fọkàn àwọn ẹbí rẹ̀ balẹ̀ nígbà tó ń fi wọnú Misra. Ó ní kí àwọn wọnú Misra pẹ̀lú ìfọkànbalẹ̀. Eléyìí kò lè wáyé àyàfi tí a bá sin Ọlọ́run gbogbo wa, torí Ọlọ́run lè fìyà àìsìn Ọlọ́run jẹ wá láti bí kọ́kàn mọ́ balẹ̀. Eléyìí là ń fi ń pe gbogbo wa pé ní kí gbogbo ó dá sọ́rọ̀ yìí, kí gbogbo wọn ní ẹ̀pín tá a pín, ipa tá a kó láti rí i pé ní ìlú ìtòrò. Inú tá a pè rí náà ní pé ní ìjọba ó yẹ kí wọ́n fi kún ìgbìyànjú wọn lórí àwọn ilé ẹ̀kọ́ tá a ní, pàápàá jùlọ ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn. Àwa náà tá a jó tá a súnmọ́ àwọn ilé ẹ̀kọ́, yálà à ń gbé bẹ ní o, àbá súnmọ́ bẹ ní o, gbogbo ní tá a bá ti rí tí ò fọkàn ẹni balẹ̀ ká sọ fún ìjọba. Tá a bá ráwọn kan tẹ́ ń rìn kúrì, ìrìn tí ò ní túmọ̀, ká sọ fún ìjọba. Torí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí wọ́n kì í ṣàlìjẹ̀nù, ọmọ Ádámà ni wọ́n bá ṣe wáyé. Lẹ́yìn náà kíjọba kó máa fìyà jẹ wọn tí ń ṣe tí ń hùwàkúwà yìí, ká máa rí ẹ báyìí pé ní lágbájá ṣe báyìí, wọ́n fìyà jẹ tí gbogbo ayé rí. Nínú ṣẹ̀ríà Islam pípa ni, torí àwọn ni wọ́n ń tan ìbàjẹ́ lórí ilẹ̀. West out of ardi fasada, wọ́n ń tan ìbàjẹ́ lórí ilẹ̀. In tó tọ́ sí wọn ní pé ní ká pa wọ́n, kíjọba pa wọ́n, kíjọba bẹ̀rẹ̀ sí pa wọ́n ní gbangba káwọn èèyàn máa rí. Àwọn ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́sà ìsàlékún ìmánì ẹnì kọ̀ọ̀kan wa, kó wá sí gbogbo wa nínú àwọn tí wọ́n ń sin Ọlọ́run ọba. Bákan náà kí wọ́n ran gbogbo wa lọ́wọ́ láti rí i pé ní ọkàn balẹ̀ lórílẹ̀-èdè yìí. Àmín.